Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé Fálànà ṣe lọ́ọ̀yà Wùnmí ni. Ṣebí ẹ̀ ń gba lẹ́tà látọ̀dọ̀ lọ́ọ̀yà Wùnmí? Ṣé Fálànà lẹ́ ń rí ń bẹ̀?
Ó tún ṣe sẹ́yìn, òun ló dàbí pé ń come out yìí. Òkè tóun bá dẹ̀ máa fi iṣẹ́ ẹ̀ yọ ń sìn tóun come out pẹ̀lú ìgbà tó ti mú bàbá yẹn ló ti yẹ kó jáde, ló ti yẹ kó jáde. Ó kẹ́ wo àwọn arífáǹsì yìí tó mú kínní, kò ń ṣe pé wọ́n wà nù kọ̀rọ̀ yàrá wọn, kò ń ṣe ọ̀rọ̀ family ìyá àti bàbá wọn, kò ń ṣe ọ̀rọ̀ ara wọn ni wọ́n mú wọn lé lórí. Ọ̀rọ̀ Mohbad yìí náà wọ́n mú wọn lé lórí, wọ́n dẹ̀ wá dá wọn dá. Ó sì yí báyìí, ọlọ́mọ yẹ kéèyàn ti iṣẹ́ sọ, ọlọ́mọ yẹ kéèyàn sọ̀rọ̀ sọ. Òun lọ̀rọ̀ àwọn yẹn sì láì gbé láì fà lórí pé kílùú lè dáa àbí pé ká lè rí justice fẹ́yọ̀ kan. Àwọn ti wà nínú ẹ̀wọ̀n láti how many months, láti how many months. And bàbá náà, àwọn náà fi gbòsègbòlé tá a bá ní ká tẹ wọn ní iṣẹ́ lọ lé underground.
Psalm 109. Ẹ
Mr. Muiwa, Mr. Kidiko, the last time tí Mr. Muiwa wá, I could remember when everybody say kìíní tán ní ẹ.
Underground, underground làwọn náà fẹ́ máa ṣe ń sìn. Àwa náà ò ṣe overground mọ́. Ṣe rí ká máa ṣe underground bí àwọn team Josie yìí. Underground. Eniola Aluko, you sent me a message. You said ṣebí UK. You said ṣebí UK ṣe máa ṣe lélẹ̀, ṣé pé UK máa go scot free báyìí? Àbí? Sis, you sent me a message and said ṣebí UK ṣe máa ṣe lélẹ̀, pé ṣé mo rí fídíò tó ṣe? Ṣebí dem dey collect lion, àbí o? Àbí? Ṣé nǹkan wọn wà bẹ́ẹ̀ náà tẹ́ ẹ̀ ń fi bẹ́ẹ̀ pé àbí UK ṣe ń ṣe yẹn, ṣó máa lọ scot free báyìí? Ó wá ṣe bí ẹni pé kò sọ́wọ́ ò lè bá, kò sí nǹkan tẹ́ni tí lè ṣe ṣebí. Ṣebí mà, ẹ̀yin tẹ́ wà mí báyìí. Ẹ̀ UK ń ṣe bí ẹni pé ọwọ́ ò lè bá òun tó lóun wà UK àbí? Ibi tó ló wà UK ṣáà ni. Ẹ máa gbọ́.
Tí sọ láàárọ̀ yìí, ó ní many things ló máa ní kí bàbá sọ fún lọ́ọ̀yà pé bàbá máa ní no.
Ẹ̀kí kíta má bàdà rú ni.
Wọ́n arrest Josie.
Kí bàbá má dàrú ni o, God bless you, God bless you.
Initiative lọ lẹ́ẹ̀ni yẹn ni.
Kí tábà má dàrú ni.
Because wọ́n ti mọ̀ pé táwọn bá wá arrest wọn, àwọn onífọwọ́rẹ́ lọ,
Ẹ̀ẹ́.
Wọ́n arrest
àwọn èèyàn
Yes, wọ́n arrest
Josie ni, yes.
wà bí odò àbí pure water
bàbá ni.
Ẹ máa gbọ́ o.
làwọn.
Was arrested. We all know that.
Kíta má bàa dàrú, wọ́n ṣe lo initiative tí bàbá wà náà. Wọ́n ti mọ̀ pé bàbá ò lè sá lọ ni náà. Òun ni náà.
All right.
Kí ni kò tá à ń sọ kí ni tí ká lè ṣe sọ́lẹ̀? Kí ló tó bá ní nǹkan ṣe
But wọ́n bò fún wa.
All right, all right. A ní kí ẹ bá mute, a ní kí ẹ bá mute lọ́dọ̀ yẹn. All right.
wọ́n má play with emotion of the public.
All right.
Kọ́kọ́ ṣe nǹkan tó fẹ́ ṣe at the right time.
A ti gbọ́.
Kò sí ìgbà téèyàn bá tó kú àbí tẹ́lómi bá tó yàrá sílẹ̀ yìí.
Ó ti tó, ó ti tó. Ó yá, má bínú.
Wọ́n arrest ẹ ni.
Ó dàbọ̀, ẹ ṣe.
Ó rà bọ̀.
Wọ́n arrest ẹ.
Ó yá, format.
Ẹhẹ́n, brother láti ẹ ṣé gan. Ẹ rí ṣe rí, mo fẹ́ kí àwa èèyàn ká fi we should be able to listen and have full
Ẹ máa gbọ́ o. Josie ń bẹ̀rù, Josie ti ń bẹ̀rù gan.
Ẹ bá ṣe kọ́mọ́kọ́mọ́ ní ẹjọ́ lálejò.
understanding of tọ́lọ̀ mi yé mẹ́rin sí ni pé nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ju wípé number one, we have issue in Nigeria, and what is that number one issue? Is because of our culture. Number one, wọ́n ní pé ọba, èèyàn kan sọ pé ọba ṣe kinní kan, èèyàn kan sọ pé ọba ṣe kinní kan. The moment you assign yourself to be someone in a public, ipe o fẹ́ jẹ kinní kan ní Nigeria, there's gonna be criticisms. Someone is gonna talk bad about you. Someone is gonna call you all sorts of names. Just because you're a public figure, you are the one that need to tell people, okay, this that these people are saying, I did not do it. Okay, Wunmi, ọba ní now, Wunmi, go and do DNA. People are saying èmi ni mo ní ọmọ ẹ.
Àbó ń ṣe èrè.
But some people are still there backing ọba, saying, báwo làwọn kan ṣe máa sọ̀rọ̀ sọ́ba, báwo kan máa ṣe kíní kan sọ́ba. Ọba name is among the petition.
Àìbí báyìí náà wọ́n sọ̀rọ̀ sọba ń bíbá iná.
Kí lẹ wí?
Wọ́n sọ̀rọ̀ sọba ń bíbá.
Mi ì sọ pé wọ́n sọ̀rọ̀ sọ́ba.
Ok.
Ẹ̀ ń bá kan, ok, àfẹ́ sọ̀rọ̀ sọ́ba. Nísìnyí ọba ti lọ gbé ọba Mohbad. Nísìnyí àtúnṣe sí wípé very soon ọmọ aróòpù ọba, ọmọ aróòpù ọba Mohbad. So kí ni kò tá a fẹ́ gangan exactly?
Ẹ fẹ́ kú.
Àbí.
Kí ni nǹkan tá a fẹ́? Ó dárúkọ ọba nínú petition, Mohbad dárúkọ ọba nínú petition tó kọ.
Ẹ lọ pé Mohbad wà náà kó wá ṣàlàyé nǹkan tó kọ sínú petition bẹ́ẹ̀ ṣe èrè ni.
And if your name is among the petition, like a one year and one day, 10 year bá wá kú, that means you are among you are culprit as well.
Are you okay? Ṣé petition ló pa Mohbad ni?
Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ síwájú
Ṣé ní àwọn people yìí, why do you keep talking about the petition?
According to
Ṣé petition yẹn òun ló pa Mohbad ni?
Mi ò fẹ́ ká máa sọ̀rọ̀ síwájú, ká máa sọ̀rọ̀ lẹ́yìn.
Petition, Mohbad wrote a petition, wọ́n counter petition ẹ̀.
Àwọn tí ò ṣe nǹkan tí ò ṣe life Western jọ yẹn.
So ṣé Mohbad ló ṣé petition ló pa Mohbad? Ṣé petition ni nọ́ọ̀sì ni?
Because some people sọ̀rọ̀ sọ́ba.
Torí ẹ kò fẹ́ bú àwọn èèyàn.
Ṣé àwọn tó sọ̀rọ̀ sọ́ba yẹn àdé dẹ̀ fúngbà tó sọ pé ẹni tó kú yìí o, ó kọ petition sọ̀ba pé ọba ló rán àwọn èèyàn tó sọ pé kó wá nù wá ni?
Ó yẹ
Ṣé are they not alive? Ṣé wọn ò rí petition yẹn?
Best known to them.
Ẹ jọ̀ọ́ sà, ṣé wọ́n gbé Westo ni?
Níkí níkí ẹ̀yẹ ṣáà ẹ ṣáà jẹ́
So gbogbo tí gbogbo ẹ̀ ń sọ yìí, I
Why?
Nàìjíríà ṣe.
Ara ẹ̀ náà nìyẹn àmọ́ náà.
still feel like we are not ready to get justice. Because if we are ready to get justice, we will take emotion away from all these things. We will take emotion away, we will follow the law, the procedures tó yẹ ká tẹ̀lé téèyàn bá ti kú. Ẹni tí wọ́n bá ti porúkọ ẹgbẹ́ ní ìfẹ́ pa òun after one year, one day, ẹni bá padà kú, ó ní right láti lọ gbé ẹni yẹn.
Aisha Aisha Debbie.
Ẹ jẹ́ ká fi emotion sílẹ̀, ẹ jẹ́ ká fi pé culture. When we supposed to use our culture, we will use it. When we're not supposed to use our culture, we will not use it. Because Oba have done something that it should not be done in the society. Ó ti pààyàn. Everybody are fighting for their future.
Ṣe ń gbọ́ olóòtú pa
A fẹ́ lọ gba lọ́ọ̀yà mi, a fẹ́ lọ gba lọ́ọ̀yà mi. If you like, taba ní 100 SAN, 100 SAN, taba ní.
wọ́n lé wẹ́sọ̀ ti di ewúrẹ́ jẹlẹ́jẹlé.
If there's nothing, tá bá ti ṣe autopsy tiwa, tá bá dẹ̀ ti ṣe private investigator, tá bá ti ṣe phone forensic fáwọn people yẹn tó wà nínú ilé yẹn, we will not get nothing. Not until we do all these things for about our own self. Lọ́ọ̀yà tó àgbà SAN ṣíṣù tàbí.
Ṣojú yín lèmi àtọ́ládélé William ṣe máa gbókù yìí tá à ń gbé lọ mọ́ṣọ́, tá a máa gbé lọ sí bẹ̀rẹ̀gà. Ṣojú yín gbogbo ẹjọ́ tẹ̀ ń rò ilẹ̀ máa jókòó tí tẹ̀ máa rò táwa mi báyìí, táwa máa gbé òkú yẹn kọjá yín, tá a dẹ̀ máa lọ sí nǹkan tá a bá fẹ́ ṣe fún ká sin, ká ṣe orò ìdílé fún, ká dẹ̀ sin. Gbogbo òṣì tẹ̀ ń ṣe ìyá ẹ̀ get justice. Which justice? Ọmọlá, ṣebí you are ready now? Ẹjọ́ ní sábẹ́ ní morning tonight. Yẹnyẹnyẹnyẹnyẹnyẹ, you know the justice no kìíní kan, torí pé ẹ̀ sanwó mọ́ṣúárì ni nà, torí ẹ̀ sanwó mọ́ṣúárì ni. Gbà tí wọ́n bá issue death certificate nísìn, Josie tẹ̀ ní pé òun náà ló máa gba death certificate, àbí wọ́n ní Josie ló yẹ kó fún ẹ wà òkè.
So kí là ń bára wa ṣe now?
Ẹ ṣé gan.
I mean.
Thank you very much. Thank you very much. Hello to ẹ.
Wọ́n ní bẹ́ẹ̀ ni a máa sin Mohbad Ọlọ́run.
Hello, bọ̀dá láti.
Màá.
A máa fún níbi fitting burial.
Ẹ kalẹ́.
Ẹ̀ka
Ẹ kalẹ́, Nikki Ganiat ló ń sọ̀rọ̀ tí mo máa ń comment sí yín.
Ẹ̀ka alẹ́ láago mélòó? Ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣèkínná bóyá wọ́n tag ẹ pé wọ́n ti ń sọ̀rọ̀ ọkọ ẹ̀.
Àwọn ti wà lálẹ́ ń bì.
Ó jẹ́ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ tó dáa fún ìwà àtọkọ ẹ̀.
Ṣé láti ẹ ti wà lálẹ́ Nàìjà?
Kò ń ṣe Nàìjíríà mo wà, nọ́mbà yìí mo fi ṣe WhatsApp.
Ó yá, ọ̀rọ̀ yà. Ó yá, a wà lórí ètò. Ṣé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ètò náà?
Yeah, morgue is free. Tó lẹ́ẹ̀dẹ́ ṣe rí gbogbo orí burúkú tó ń ṣe yìí. Morgue is free. Ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló gbé òkú sí morgue. Òun ṣàwọn. So morgue is free until the death certificate is issued. Tí wọ́n bá issue death certificate tán, then they will now give them some times to come and take the body. Ẹ understand? Nǹkan tó máa ṣe nìyẹn, wọ́n máa fún wọn ní few times pé kí wọ́n wá gbé body wọn. So tí wọ́n bá fẹ́ gbé body lọ síbi tí wọ́n bá fẹ́ gbé sí, wọ́n á ṣàdẹ̀ máa sanwó ń bẹ̀. But now morgue is free.
Mo fún ọ ní àwọn evidence kan tó tẹ́lẹ̀ ọmọ
Láti joy morgue is
Ìyẹn mi sẹ́mi náà bá dé Nàìjíríà, wọn á wá gbé mi nìyẹn dẹ̀.
ológo. Ó ní
tó lẹ́ẹ̀dẹ́ ṣe ń gbọ́ pé wọ́n sòkú wọn.
ṣe ti bẹ́ẹ̀ wípé òun
Ẹ má ti lọ.
Ẹ tún padà sẹ́yìn.
ní wá ní a lot of evidence ẹ pé tó bá rí gan títa gan bá rí àwa táwa ń ta ya àmọ́ kankan o nípa máa fọ́ sára. Ipò òun fún Mr. Muyiwa pé Mr. Muyiwa lókè òun máa lò ó. Ó ti eyín kò fún bàbá ní gbogbo ẹ̀. Tẹ́lẹ̀ ọmọ ológun dẹ̀ tún sọ fún Múyìwá pé Dòsùnmú yẹn pé òun ló jà fún Sunday Igboho nígbà yẹn. Ṣé ń gbọ́ mi? Wípé Sunday Igboho náà win ní case yẹn ni until tí Sunday Igboho fi lu ẹlòmíì.
All right.
Tẹ́lẹ̀ ọmọ ológun kẹ̀dẹ̀rẹ̀ tó bá sọ nǹkan gbà bẹ́ẹ̀ ni mo má gbọ́ kan mọ̀ ni. Nígbà tí Sunday Igboho náà máa ṣẹlẹ̀, ó ti kọ́kọ́ lálẹ́. Ó sọ fún Sunday Igboho ipò òun lára pé bàbá báyìí ló dẹ̀ ṣẹlẹ̀ tó tọ́. Nísì báyìí sìn ọlọ́mọ yẹn kí wọ́n ti bàbá ń bàbá mẹ́wọ̀n báyìí. The legal team, the legal ẹ̀yin lẹ́ ń dáwó ẹ̀yin public team, ẹ gbàgbé legal team, ẹ jẹ́ kó da gbogbo ẹ̀rù, kó reset everywhere, kó ju mí wá sílẹ̀, kí everybody kó wá wà lórí ilé ni.
That can never happen, no. Hey.
Papariano lè máa sọ̀rọ̀ o, Papariano ṣì ń sọ̀rọ̀ tó mọ́pọlọ wá o. Lady Harris náà òun sọ̀rọ̀, òun náà ṣì ń sọ̀rọ̀ tó mọ́pọlọ wá o. Nítorí òun ló sọ pé Sanshitu pé ìjọba ló máa ń jà fún. Ó kẹ́ni tó ń jà fún ìjọba yẹn tó wà lọ gbà fún ìjọba.
All right. All right.
Ẹ jẹ́ ẹ mute ara yín, mo fẹ́ sọ nǹkan fún yín. Ẹ mute.
Ṣé ń gbọ́ wọn?
Oh yeah, hold on, hold on. Team Lagata, welcome on board. Oh yeah, over to you, Team Lagata, please.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ náà.
Bàbá,
Good afternoon, good morning, good evening, everyone.
Good afternoon, good afternoon, sir. I can never forget the day Esabod walked into
Good afternoon.
Yeah, Justice for Mohbad.
Murphy's house. Wèrè tún sá nínú ilé ẹ̀.
I just came up quickly to clarify one or two things that are information tí kò jẹ́ pé ó yọrí bẹ́ẹ̀.
Wọ́n gẹ̀ṣin lọ bá wèrè nílé.
Arifa àti Veron tó lọ sí court, kò ń ṣe Arifa ni ò ní lọ́ọ̀yà o.
Ta ló ní lọ́ọ̀yà?
Arifa has a lawyer, and Arifa's lawyer was present on the day at the court.
Ẹ̀hẹ́n, ta ló wà ní lọ́ọ̀yà?
Veron's lawyer was not available on that day because there were rumors that the case, the whatever might be, adjourned due to the fact that there was a labor strike in Nigeria. So ẹ ká máa try láti get àwọn narrative wa right so that a kò ní máa dwell lórí àwọn nǹkan tí ò jẹ́ ká dwell lórí.
Ṣe bọ́ on the 24 ni wọ́n adjourn ẹ̀ sí.
That is that about Arifa.
Tí àbẹ́ on the 26 tí ẹ bá lọ,
And on what Country Queen and likes of DD and other people have been saying,
àwọn judges máa gbọ́lidé o. Ó di October, ẹ fẹ́ kú.
this case now belongs to the public.
Ṣé ń gbọ́ wọn?
In as much as this case belongs to the public, we need to understand that gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, who are the public?
Wọ́n jọra wọn lójú kú public.
Myself, Mr. Lati, Crunchy Queen, Didi, Àpèkẹ́, Nikki Nikki, Asawa Buki, Alovala, and the likes of thousands and thousands of people out there are the public, right?
À ń Tọ́lání, Tọ́lání, Ọmọọlá, Ọládélé William.
Tábà wá ní pé kó gbé ẹjọ́ yìí fún public, ẹjọ́ àwọn wo ló wá fẹ́ bẹ̀rẹ̀ sí ń play lead role tó máa wà wájú pé ok, public ó yẹ gbà, àwọn ló fẹ́ ṣe táwọn kan tí wọ́n ti
Okay, ṣé can I answer your question?
Ìwọ̀n lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni sir.
Yeah. Nígbà tá a ṣe ti Timothy Adégòkè, I will give you one example.
Èwo nígbà tá a ṣe ìgbà tá a ṣe kí ló mọ̀ ń pa Timothy Adégòkè?
First of all, irú Bukky Jesse yẹn, òun máa jẹ́ voice tó máa fún wa ní update. Á wá serious ju ti tẹ́lẹ̀ lọ.
Ìyẹn irọ́, ìyẹn irọ́ tẹ̀ ń pa yẹn náà.
Are you getting me? Because òun gan ti invest ilé ayé ẹ̀ sí case yìí.
Ṣé ń gbọ́?
Are you getting my point? So Bukky Jesse, Bukky Jesse yẹn á wá dúró bí Oríyọmí ní
I'm getting your point, sir.
Ṣé ń gbọ́?
time yẹn.
Ṣé ń gbọ́? Ìyẹn tó ń parọ́ lójoojúmọ́.
Ọ̀dọ̀ ẹ̀ láti máa lọ gba information.
Information.
Òun ló máa fún wa ní update. Tí kóòtù bá dé, nǹkan tí kóòtù bá dé, òun ló máa wá fún wa.
Sórí Yomi ń parọ́.
Okay, Mr. Lati, thank you for the ẹ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé question yẹn sìn.
Are you getting? Yeah.
Ẹ Ọlọ́run á máa fi kún làákàyè yín.
Thank you.
That is good. And this is what I believe should have been the public. The legal team in every legal kini.
Am I making any sense, ẹ̀yin panelists, ẹ̀yin comment section?
You are making sense. You are making sense, sir. Mr.
Yes.
Lati, you are making sense.
99.9% you are making sense, brother.
I don't know why I can't access my Google Play, sir. That's why I've not been gifting. It's just keep bouncing back. I don't know what's going on.
So, yeah, maybe you sign out and sign in. Mr. Lati, what you have said now, to my own better understanding about the public, some other people have been saying is different. So that particular statement you mentioned now, sir, it's a good choice. Now,
Ó yá, sọ̀rọ̀ olòṣì.
every legal team or legal practitioner, they always have a spokesperson, a PR.
Ṣé UK ò ní dákún problem yìí?
Why can't a PR from the legal team that is involved with the case, that visit the coroner inquest, that's with the lawyer?
Lagata o, Lagata o, sórí tí n bá sọ pé Bukky Jesse bẹ́ẹ̀ yẹn, mo rántí pé nígbà tí Timothy Adégòkè, gbogbo blogger tí Oríyọmí bá jáde lẹ́ẹ̀kan báyìí, gbogbo wa a máa dáàbò ni.
Yeah, Baba. Mo yìí máa connect, mo yìí máa connect wa bá mo yìí máa connect wa bá Bukky Jesse 100%.
Ẹ má dá wọn lóhùn.
Are you getting me?
Yeah.
Máa gbọ́ o, gbogbo blogger a máa dúró.
Ẹ jọ, ṣé ìgbà tí wọ́n ṣe case Timothy, nígbà tí Timothy kú yẹn, tí àwọn family bá sọ pé ìyàwó Timothy òun ló kò náà pẹ̀lú àwọn tó pa á, ẹ jọ, ṣé ìyàwó yẹn máa jókòó máa wò kó ní báyìí pò wàhálà? Tó bá pa àwọn family àwọn bàbá Timothy, tó bá pa àwọn bàbá Timothy wọ́n gbógun tìyàwó ẹ̀ instead kan fèsì àwọn tó pa Timothy ni, ṣé kì í ṣe bí ọ̀rọ̀ tí Wùnmí ṣe rí ló ṣe máa rí?
Okay, so
Àbí? Because really not àwa lẹ́nu ẹ̀ yìí. Tó bá pé wọ́n wè ní gbogbo wa wà tí ẹ̀yin family tẹ ṣe báyìí ni.
an
Tí kì í ṣe pé ẹ fẹ́ pààyàn kan, ẹ fẹ́ pa ìyàwó nítorí pé kinní. Ṣé nígbà tí Timothy kú, sáwọn ẹbí Timothy wọ́n gbógun tìyàwó Timothy ni?
that nǹkan báyìí, nǹkan báyìí
Ẹ máa sọ pé Timothy, Timothy, ṣé wọ́n gbógun tìyàwó Timothy?
nǹkan báyìí ni a lè sọ.
Àbí tí wọ́n bá gbógun tìyàwó Timothy, ìyàwó Timothy àwa lanú lẹ̀, á máa wò wọ́n.
Wọ́n máa dùn béèrè lọ́wọ́ torí táwọn people yóò fẹ́ dáwó because wọ́n ò ní update.
Ẹ bẹ́ẹ̀ ni, Mr. Lati, ṣe rí àwọn
Owó yìí
Wọ́n ò ní update tó yẹ ni wọ́n ò fẹ́ dáwó mọ́.
public míì ni wọ́n fa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mr. Lati. I'm not here to drag anybody or to talk down on anybody. But the truth of the matter is that nígbà tí wọ́n fẹ́ help pẹ̀lú structure team yẹn nígbà yẹn, this was the agenda so that everybody, including yourself, including all the hosts, will be getting a first class update. Ṣé pé tó bá ti gba update yẹn, we now go to our various platforms where we have our followers, our loved ones, to go and give them the update. You understand? So gbogbo pé public yìí sà, I strongly believe that we need somebody from the legal team, either will be relating with Bukky Jesse, like you said, likes of yourself, láti máa fún yín ní first class update so that when people go to platform, they will listen to update to update.
on the lẹ́ńṣì ẹ kí ló ní mo ṣe ń bẹ̀? Ṣé lẹ́ńṣì yẹn ṣì ń ṣe ṣòó ni? Èmi rò bó ti sá lọ ni. Ṣé lẹ́ńṣì ṣì wà ní àbí kí ló lóun ń jẹ gbèdé lẹ́ńṣì? Mo rò bó ti fọlọ́pàá mú òun náà ní tí gbogbo wọn ti sá lọ. Mi ì rí orúkọ ẹ̀ lẹ́ńṣì. Kí ló ń jẹ wèrè wo nìyẹn? Kí lorúkọ ìbí lẹ́ńṣì ni? Lẹ́ńṣì, lẹ́ńṣì. Èrò mi ì rí orúkọ ẹ̀, kí ló ń jẹ náà? Kó sì lọ́jọ́. Àwọn oníranù lẹ́ńṣì kọ.
So like I was saying, I was at the hospital morning.
Ṣé lẹ́ńṣì yẹn ṣì ń ṣe ṣòó ni? Èmi rò bó ti sá lọ ni. Àwọn olóṣì. Please, what's his name? Kí lorúkọ ẹ̀? Kí ni handle ẹ̀? Lẹ́ńṣì, Lech Lechi. Wọ́n máa dá wọn lóhùn. Lẹ́ńṣì. Òkè òun lélẹ̀. Àwọn sì wọ́n máa mọ̀ pé mo wà ń bẹ̀.
Okay.
Báwo wọ́n ṣe fẹ́ wò?
I need to wait. I need to wait. Exactly.
Báwo mo fẹ́ wò tán ní mọ̀ pé mo wà ń bì báyìí? Ẹni ò jẹ́ máa gbọ́ wọn lọ, wọ́n kó máa bú mi náà.
I took on Grexy on this platform. People can testify to me. I took Grexy on this platform because I asked him, why hasn't Baba petitioned Mama Mohbad?
Ṣe rí ṣẹ́sìmà yẹn, Báyọ̀ yẹn, mi like ẹ̀.
But listen, when you hire a lawyer, the lawyer knows the law.
Mi like wọn. Òyìnbó làwọn lè yín sọ, àwọn tí bẹ̀ yẹn, àwọn tí Bàràpá ni wọ́n.
He's got the experience and expertise. You need to tell the lawyer what you want. The question is, has Baba Mohbad told Shitu to petition Mama Mohbad? That's the question you should be asking.
Ṣe rí?
You need to instruct your lawyer.
Ṣẹ́sìmà yẹn kò lè
Don't forget,
And
níyàwó ńlé.
don't forget, don't forget, Baba have a spokesperson.
then your lawyer. See, I'm in the wait, wait, I'm in the UK. Wait, wait, wait. Let me finish. Let me finish, please. I'm in the UK, and that's the work I do. But mine is just civil cases, employment issue, not criminal cases. So I know what I'm talking about.
So lọ́ọ̀yà ni ẹ tó máa ń sọ̀rọ̀ jàtìjàtì lẹ́nu.
You need to instruct your lawyer. Lawyer, this is what I want. And then the lawyer will advise you. Sorry, my client, this is wrong. Let's do this, let's do that. As Baba Mohbad told Shitu to petition Iya Mohbad, that is the question.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Péjì mi tún nìyẹn o.
Because, listen, that is the easiest way to get judgment.
Ṣe ráwọn wèrè?
Because Bosede came out to say Baba Mohbad sent people to stab Mohbad to death.
Onídàá fún ẹ. Bó ṣe ń ṣe.
Petition her, bring her in, say, okay, Bosede, who are the people Baba Mohbad sent? When? How? She will talk.
What is the meaning of that petition?
As Baba did it.
Hold on. You are just reversing this my statement. If you are saying we accepted that they have all this one is the fault of the legal team too. If the legal team know their rights, even if Baba say do this, they should tell Baba, if you want to win this case, this is the way we can do it. Now, if the legal team are doing their work according to it, let me talk.
What if Baba says no? What if he says no?
Oh, let me talk. If the legal wait now, if the legal team are doing it right, why would they not have the say that Baba should not be reporting every Monday?
What if he says no?
What is Baba going there to do on Monday? If the legal team are there, Why would they not say, why can't they back their client up that is not supposed to be going to station?
No, you are wrong.
Oh my goodness.
You are wrong. That is not up to the legal team.
I'm wrong.
It's up to the police. That's not up to the legal team. You are wrong. You are wrong.
Okay.
It's not up to the legal team.
Yeah,
Wait, wait. The thing the legal team can do is to sue the police. Say, why are you letting our client come to the police every Monday?
Ṣé ń gbọ́?
No.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀?
Do you mind if I come in?
Baba is not doing the right. That's what I'm saying to you.
Ṣé legal team ò sí ń bẹ̀ nígbà tí wọ́n take mug shot ẹ̀?
Do you mind if I come in? Sorry.
Legal team ò sí ń bẹ̀.
I'm going to say something that's going to annoy Papa Truth.
Ṣé kò sí lọ́yà ń bẹ̀ nígbà tó gba mug shot ẹ̀?
The truth is, we are not always being told the truth.
Kò sí lọ́yà ń bẹ̀ nígbà tí wọ́n bail ẹ̀? Kò sí lọ́yà ń bẹ̀ nígbà tí
There's a little bit of, what do
exactly.
wọ́n gba aṣọ tí orí yín ò pé?
you call it? Damage control. What they don't want to tell us is, and I know what it is, Baba is on administrative bail at the moment.
Ẹ ṣáà máa tọrọ yín bẹ̀.
But they're not coming out to tell us.
Thank you.
They should have come out. He is under administrative bail.
Now you're talking.
That's why they're asking him to come and sign.
Ẹ ti gbọ́, àwa ti sọ fún yín, bàbá ń parọ́ fún yín ni. Bàbá ń parọ́ fún yín ni.
But the question is, why is he on bail? Why is Let me finish now.
Government protest, exactly.
At least let me
They are trying to pay Baba off. Please, let's talk, Tesma.
The problem, wait,
They are trying to pay this man off, so keep quiet.
Kí ló ń jẹ́ to keep quiet, to shut him up, to keep quiet?
another thing is, there are lots of things.
Kí ló ń sọ tẹ́lẹ̀?
It's because people, we've put in so much sentiment.
Ṣó ń sọ̀rọ̀ ni?
I'm also guilty of that in the past, but sometime now, I begin to shift out sentiment. And I begin to see some of these bloggers are not telling us the truth. Because, for example, some of the bloggers were saying they started with Baba was being invited because he said Ali ló pa ọmọ mi at Oyinmomo.
It wasn't.
So someone can correct me if I'm wrong.
Ṣé ń gbọ́?
But when I went to read the newspaper and Punch, what they said was Baba was being invited because he told a London-based blogger that the king sent Sam Larry to kill his son, and that the judge, I mean, his lawyers were there.
Which is UK.
So if it's true that that is what they are, if that what Punch says is the truth, then that could be a reason why it's on administrative bail, because they believe that statement is quite weighty. But the problem is
Why would they tell Baba to
Sorry o.
this.
retract his statement? What has he said that they need to tell him to retract his statement?
No, if you
Please, can I come in?
that go on, sir.
Can I come in?
Go on, sir.
Princess Adekishaya, this is what I will say.
Dàbò better.
You see, we continue to dance around, around in the same spot.
Eléyìí máa wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pé gbogbo nǹkan ló mọ̀.
And it's always, sorry, this is my personal opinion. It look dumber at times. Look dumber than I joined this Justice for Mohbad. Because it's like we know the truth, but we never want to accept the truth. We just want to accept some narratives that we can't even verify. Number one, as anyone, I mean anyone,
That's aristocrat tó máa ń ṣe bí ẹni pé gbogbo nǹkan ló mọ̀.
come out to give us a copy of that petition against Mr. Joseph Aloba that he mentioned last Sunday and he went to FCID Alagbon to defend.
The petition is all over now.
If we do not have a copy of that petition, all our argument is baseless because we are talking on assumption.
It's all over the places.
Them say, them say. Just like typical of Nigerian society, beer apologies used to call it.
Omola, justice for Mohbad.
The question is, his lawyers,
You are anti-justice.
the Egbe Afenifere that followed him, have they come out to give us a copy of that petition?
Mind what you type. Anti-justice.
Because he has no right to it. So if the lawyers tell him that whether they didn't give us a copy, then I don't think they are lawyers. Because when he was invited, they highlighted why he was invited. And when he got there, they will give him a copy to read and respond to. And they have the right to say, give us a copy too, so that we can be reading it.
Wura Folani, good afternoon, ma.
You petitioned me. You reported me to an authority that I've done something. Give me a copy. At least if you query a staff, you will give the staff a copy of the query. It is not the boss that will only be reading the question.
How do you know they don't have the copy?
So number one assignment, let Egbe Afenifere, the legal team, Baba himself, when he comes up tomorrow, if he's going to come up, let him read us the petition he went to defend. Let us know why he's going there. Therefore, we come back and say that was why he was given bail, because he was bailed.
Ṣé ń gbọ́?
If he had gone to Lagos Command, they would have detained him the way Arifa was detained. It was because he went to FCID and they have more experience, internationally trained personnel there, and they will weigh it and they will say it's not a flight risk.
They wanted to do that.
Someone can bail him. Guresi said he was the one that signed this. It means he was on administrative bail and they will give him condition. Come tomorrow, come this thing. He will be going there.
Yeah?
So the question, why was he petitioned in the first place?
Yeah?
The fact is this: anybody can petition anybody. Don't ask that. The why should be, what were the elements, what were the basis, what were the reason it was petitioned. If we read it ourselves, we can now discuss at the level of knowledge, not at a level of no information. Let us try to get out of it because it is not helping us. It also makes people to say some things that tomorrow someone will now petition. You will say, why did they petition you? Anybody can do. I can petition Rotex Sam. I can petition Lenchi if I so do wish. But when I petition him, he has the right to respond to the petition. He will go there and know the reason. Kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi wá ru ọwọ́? Wetin I see for the pot of soup where I carry my hand for back instead of me to take the soup. It is for me to defend myself. And if I have lawyers, I should have a copy of it. If someone sues you to in a court, they will send you a writ of summons and you will respond to it. So don't let us fall into that pit, because at the end of the day, our emotion is always coming in when we are talking. Let's talk on fact. It's going to help us. So for people that always engage everybody that claim they know everything, ask them this question. If they can't produce it, they should not be talking about it, because we cannot be misled to discussing what we don't even know about. You should discuss something you know about. Thank you very much.
Ẹ gbọ́ yín sọ̀rọ̀.
Aristocrat, you are right, and I concur, I agree.
Lọ́ọ̀yà ni gbogbo wọn, lọ́ọ̀yà.
But what it is, okay, see, the reason why Baba was petitioned was because he made the point that the people that killed
Adékẹ́mi Arímọ̀wò, good afternoon ma. Ó yá, kí ni reason?
No, no, no.
my son. Let me finish now.
Chessman, I will not accept. I will not accept from you because you don't have facts to that.
Ẹ máa gbọ́. Irọ́ ló ń pa.
Do you have a copy of that petition?
It doesn't have fact. Jẹ́ ṣẹ́sìmà yìí,
You are
Okay,
olórí
still doing the same thing.
relax, relax.
burúkú bọ̀bọ̀ ni. Òun àti Báyọ̀ kínní kan yẹn.
Let me talk.
Irọ́ ti pọ̀ jù.
Okay, my understanding, let me change it. My understanding is that the reason why Baba was petitioned was because he made the point that the names of the people that killed my son are in that petition. My understanding. Okay. Now, under section 314 of the Criminal Code Act in Nigeria, okay, Baba was right to make that pronouncement, to proffer that information. Because what it is, under the act, when you fight with somebody, that person died 1 year and 1 day,
When you fight with somebody.
and the medical whatever cannot ascertain the cause of death, you are responsible for that death. So, if Baba's lawyers know what they are doing, he should not even be petitioned at all.
When you fight with somebody and that ẹni yẹn wá ní injury, the injury yẹn wá end up láti pa ẹni yẹn ni o.
Yes, ma'am. Yes, ma'am.
It's not that when you fight with somebody, ẹni yẹn tí ó bá ti ní injury, one year yẹn kò ní kankan ṣe.
Let Chessman finish. Let me just say something. Okay, let me. I mean, we don't need to be dragging this up and down.
But when you fight with somebody and that person end up having injury, at the end of the day, the injury ló pa ẹni yẹn.
Like as Aristocrat has said, if you are going to the market, one road is blocked. Let's go to another. Let's make another route.
Òun ni law o, kò ń ṣe ẹni tó bá báyàn jà o.
I think at this junction, because there is no platform that I would say people are not there to give Baba feedback.
O lè báyàn kan jà kó má ní injury, tó bá kú, ó kú nìyẹn. But when it has to do with injury, injury yàtọ̀.
If people can help us out, Baba needs to drop this case, at least 90% of this case, to the public. Like the way this case is going on, if he doesn't drop this case to the public, we don't know what is going to come out of it. If truly they petition Baba, what are his lawyer doing? Why must Baba be going to the station on Monday to go and sign? For what? And Wunmi has been there for the past 8 months.
Báwo ni bàbá ṣe jẹ́?
People that have been petitioned, they did not attend to them. So if Baba can release this case to the public, let's go. Let's move on so that lawyers will come together to do this work. Please, take somebody else can.
Yeah, good evening. Good evening, everybody. Ah, Lenchi, I greet you. Didi Drew, I greet everybody.
See, this is just the same way they used to silence people. For them to have told Baba to come every Monday, that means he's being watched. Normally, you that you know you will go to police station on Monday, you'll be too careful.
Ẹ jẹ́ ríran dáadáa.
He is being silenced already. That is not where I'm going to.
Silence for what?
They petitioned Baba.
Who is Josie?
Am I happy about it? Yes. I am happy that they petitioned him.
Thank you.
I'm expecting Baba's legal team to have a counter petition in hand already. A ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́ now, 9 months. You can't tell me you don't know what this case is about.
Because wrong thing lẹ́ ń ṣe, wrong thing
You can't tell me
Guys, clap for Sele abeg.
lẹ́ ń ṣe.
you don't know.
It's not about it ń sọ̀rọ̀ tipẹ́.
Clap for him. Clap for Sele abeg.
There's a lot
Clap for her.
Wrong thing lẹ́ ń ṣe.
of things to talk about now.
Gbogbo ọ̀rọ̀ tí Josie interview tẹ́ ní kó máa ṣe ẹ̀ manage ẹ̀ dáadáa.
You know, you are saying they said Baba was there for 8 hours. Yes, I will be there for 16 hours. I no dey go anywhere because that is an opportunity for me to vent. You cannot tell me to keep quiet. In a place somebody petition me, I can't keep quiet. Everything that I know, to the point that I will be friends with the person that petitioned me, because I will make you to understand that action that have brought you to petition me. I will make you to understand.
That what?
Now, my question is, Baba has done San Shitu. Even though I'm not in support of all these things that we are doing at this time, let's wait for when the case gets to a criminal court, proper criminal court.
Okay.
And the government are showing us that all stations settled, all Baba's loyalists settled, people that are around him settled, this and that, this and that. Yes, we are seeing it in their actions. Maybe 5 months ago, you might not understand. But I can tell you today, you know who is this, you know who is that. You know those people that you can involve business transactions with. You have played with your money around them, and you can see where we are today. And where are we? The same place. Baba has been silenced. I will not be surprised if Baba Mohbad is not coming out tomorrow to do a press. Because at a point, he will just be thinking, ó máa kú bàbá yẹn nìkan àtẹlẹ́dàá. Maybe Mohbad is looking at him in the spirit world. Yes. But he is confused. He has not seen justice before. He doesn't believe in it. But look at everybody that is around him. They are just making a big scenario. Now, they are saying that they have written a lot of petition. The police are not, the court is not accepting it. The these are not. Bring all your petitions. We know normally that if you write petitions, nobody will listen to it. But did you use the change?
Because you're doing too much. You're doing too much. That's why.
Because what is the change? Social media is the change.
You're doing too much.
Post it online and let people see it. People will go, they will check, they will read. Intelligent people will read. They will say, but this is making sense to them. If you really think what you have sent to that office is making sense, then bring it to the public. Post it.
Because you're doing too much.
Maybe you platform, everything, oh, Darosha, oh, so, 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 so.
You guys are doing too much.
Imagine Darosha posting 3 days or 5 days ago that he miss his love, he miss Mohbad, he miss this. Immediately you will petition him, you remind that petition. You call the person handling the petition call. Tí Darosha wá explain bó ṣe get Instagram account ẹ̀ padà. You think we are joking? We are not joking here. You understand? That is action I'm expecting. What the energy will be on. The doctor will ask questions.
They don't want to answer questions.
Okay.
Ṣé ni mo sọ fún yín lánàá pé owó yín ló fẹ́, wọn ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu yín.
You hear when I 2 hours were you here?
No, I'm everywhere.
They only need your money.
I'm everywhere.
Exactly my point. Exactly my point. If Baba truly want justice, he should have instructed his lawyer to petition Mama Mohbad.
Hey, chessman, chessman, chessman. Don't let us say if Baba want justice.
Mama Mohbad ni wọ́n sọ lẹ́ẹ̀mẹ́wàá.
Baba ò mọ orúkọ tó ń pè ní justice.
Ṣé Mama Mohbad ló ní pathologist ni?
The point is you.
What has
Ẹ kó sì lọ́jọ́.
Okay, wait.
happened to him is ẹnìkan ti pa ọmọ ẹ̀, ẹnìkan ti pa ọmọ ẹ̀ tó dẹ̀ mọ̀ nínú ẹ̀.
Let me tell you something. We need to
That Baba is 100% sure pé ẹnìkan pa ọmọ òun, ó tún rí ẹ̀jẹ̀.
wait, wait. To pursue, wait, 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 wait.
He saw the blood of this.
To pursue justice, we need consent.
You understand? He doesn't know. And it is us. See, that case of consent, I'm still finding it very hard. I have a billionaire, a trillionaire that has his power of attorney with me. I will tell you his name.
Baba wrote a power of attorney. I don't have to go and ask him for what to do. For Baba to have assigned Sanshitu and paid him money, did he not sign power of attorney? Power of attorney is supposed to be given to your attorney now. Èwo wá ní pé lawyer no know wetin dem wan do. It's Baba that is. They don't even need Baba. Immediately you have assigned a lawyer to this case, anything that is coming, you fight it.
No, sometimes they need Baba to sign.
What are you looking for? Baba doesn't need to sign, my brother.
Fine.
Let us talk diplomatically.
No, you are wrong. You are wrong. You are wrong. You are. When it comes to that DNA issue, he needs to sign.
See, power of attorney. Yes, man.
Wait, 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 wait.
Yes, man.
When you get a lawyer, there's no power of attorney.
I'm not saying that he doesn't need to sign.
Wait, Sele, sorry.
I'm happy that Aristocrat is here.
When it comes, when you instruct a
I'm happy everybody is here. Yeah, I'm sure.
no, wait, wait, Sele, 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 sorry. Sorry. When you instruct a barrister, you're not signing your power of attorney to the barrister. You're basically telling the barrister to defend you in court based on the case you drop for him.
My brother, before you, my brother, Rotex, before a lawyer can defend you, he will prepare a power of attorney to represent.
So that's why Baba, yeah.
It is for him to represent.
Attorney, attorney.
He must do it.
Powers of Anthony.
You will sign an affidavit.
And that is
Power of Joshua.
Do it.
to represent you, but
And he doesn't need you anymore. He doesn't need you every day. He doesn't even need to see you.
But guys, wait now.
Power of Joshua.
You don't know.
I know big men that do their business in Nigeria and they are doing their business.
no, because wait, wait, Sele, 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 you know, Sele,
Once you give him a power of attorney, you follow it up.
no, it's no, Sele, Sele, you're getting wrong. If you when you instruct your lawyer, let's say barrister, let me using the UK stands because we have solicitors and barristers. So, but like now, when you instruct your barrister, you are telling him to defend you. Then if any other thing crops up, it's going to tell you that he needs to do this action, and it's
Èwo ni bàbá bàbá bàbá?
But wait, Rotex, don't go too deep.
going to charge you for that extra work. So it's not basically going to if the no, I'm just saying if
Power of
Rotex, don't go too deep.
barrister wants to, if your lawyer wants to do anything, he will tell you, I want to do this.
Justice. Okay, let me go back to the question.
I do you want me to do this? Then I will charge you so so and so to do it.
Let me go back. Let me go back. Let me go back to the question that Aristocrat asked.
Okay.
Let me go back to the question. He's asking now that what does, with everything that you've seen in the last 9 months, what does justice for Mohbad means to you? Where many people will fail and they will contribute money tomorrow, they will do it wrongly for 100 years.
Sẹlẹ Sẹlẹ ló ń sọ̀rọ̀.
Because if you don't know, if you're working in a bank and you don't know about the bank, mistakes are eligible. You will make mistakes. But when you have read about it, you know, you this, you that. So this is not about Baba. Baba ti already yàn pé he did not say that five people to come and be representing him. No. He has said, Odumosu, you. Yes, they had a briefing of this case. Did they not? Did they just come and tell him that, wait, Chessman, wait, let me just round up.
Sele, Sele, wait. Sele, wait.
Did they just come and meet Baba and say, "Baba, okay, o torí pé àwọn èèyàn sọ pé kẹ́ ẹ represent yín, iye báyìí la máa gbà lọ́wọ́ yín"?
Ara ń ta wọ́n ni.
You understand?
Ara ń ta wọ́n burúkú burúkú.
Kí lẹ fẹ́ fi iye yẹn ṣe? Justice for Mohbad. Simple. It is not two things. Then what is justice for Mohbad to that lawyer? Before you equip that lawyer, what does he know that justice for Mohbad is? Or not, we'll be rolling on the same merry-go-round. We will not do anything. And the solution to it is all those petitions they have written, all the requests, as you are writing it, post it on the internet. Simple. We have made any, we have, you want to make request to go and see the body of Mohbad. Immediately you are making the request, you are paying the fees.
Bossman, what are you doing now? Please mute yourself, bossman. I am Chessman. Chessman, mute yourself. Ah, kí ni yẹn?
Ẹ má
Thank you, sir.
Go on, jàre Sẹ̀lẹ̀.
bínú, fóònù mi ni. Ẹ jẹ́ ẹ kàn máa gbọ́, ẹ máa gbọ́ lásán.
Immediately that you are putting that affidavit in, you are paying the fees, all the receipt, post it online. Let people drag them in their own way. You don't even need to drag them. Ẹni tó mọ̀ pé wọ́n ti submit nǹkan sọ́fíìsì òun tóun ò pé méjì public office. They know that posting it online is accountability now. You can't say you no see am. Even if postmaster throw am away for your office.
Ẹ ṣá máa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjọ́ wo làwọn bíbí yìí fẹ́ sọ̀rọ̀ ẹjọ́ yìí dà?
Ah, it's online now. Are you not reading post? You no get family.
Ṣé bá ń bá bàbá sọ̀rọ̀ tí ò bá gbọ́ èdè, fi bàbá lẹ̀.
Why do they want to compromise?
Ṣé bàbá force yín ni?
It's not possible. So you are fighting powerful people.
Ah!
Problem of justice for Mohbad is accountability. Take it from me. And accountability doesn't need only means only money. Even when God created us, He put instructions and he came back to ask for accountability.
Wunmi is our wife. Wunmi is our wife. Liam is our grandson. Wọ́n ní kẹ́ lọ jókòó léyìn.
What did you do?
Don't cry more than the bereaved.
And that is the problem that we are having.
Always ask question. From this corrupt system that we are, ask question now. Look at Baba now. He went to Alagbon, the same place, June last year. Kò tí pé 365 days gan tí Mohbad. He wrote a petition. I have never written a petition in my life. I have only done counter petitions. For you to be confident enough to write a petition with evidence, evidence that the police could stamp it, and you did everything that is right for you to protect yourself. Then now, Baba is just supposed to ask, okay o, Sam Larry, kí ló ṣẹlẹ̀?
Ṣóun ló kọ́ níbí lọ́ọ̀yà ẹ̀ ló kọ́ àbó òṣùnú ni.
Ọmọ mi ní ìwọ àti 15 people, 14, you and 15, 14 people were beating me and you were calling Baba's name.
Ẹ̀yin wèrè, ṣebí Jòsí dẹ̀ ti rí Sam Larry? Ṣebí ó dẹ̀ ti rí Sam Larry ní police station?
I will respect the king highest that day that I'm seeing him face to face. Arọ́bàfin lọba ń pa now.
Ṣebí Jòsí ti rí Sam Larry?
That is the Yoruba land that we are.
Ó ti papà rí Sam Larry náà, kí ló wá fa ẹjọ́ òṣì tẹ̀ rò?
You understand? Then you create, you converse with men, you create.
Oh, Oba Oshiwo, Oba Oshiwo.
No, please stop all those things, jare. Shey you get any evidence? The evidence no dey now. Ah, we will not defend ourselves now.
Thank you.
The same way some people were calling some people their thief, they were stealing public money, that you people are defending them.
Evidence dey.
That is the way the government are defending their own.
Sele, Sele, wait. Okay. Let me interject. Let me interject. Let me interject. Listen, if I use your name to commit a crime and I mention your name, what are you gonna
Ṣẹ́sìmá yẹn ò lọ́pọlọ. Ṣẹ́sìmá yẹn kò lọ́pọlọ.
Eh.
do? What are you gonna do?
No, but wait, but wait, but wait. Is this case about Sam Larry?
No.
I'm asking a question now.
It is.
Sam Larry have used the name, but how?
It is. All options are open.
Is there anybody putting Sam Larry in the box and
It
Wọn ń sòótọ́.
asking him to be mentioning, to hold him for accountability of saying that name?
Yes. Wait, wait, wait. Sele, Sele, wait.
Shey you don't know say some people go talk and tí o mọ ẹ torí pé o ti jẹ́.
Sele, Sele, calm down. Sele, Sele, please, please.
Wait, my brother, wait.
One second.
You know be men.
Now let me talk. Let me answer your question now. Listen, Mohbad himself mentioned Sam Larry in the petition.
Yes, he did. But now, Sam Larry was mentioning a name. I can Baba legal team that I am sure that they are more lenient than me. I no be SAN. But what I'm thinking of is making sense to me. Can they also think like a layman that I'm thinking about now that why can't they call the 15 people, including Sam?
Báwo làwọn people yìí ṣe gbóyìnbó báyìí tán lọ́pọlọ rárá? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Tó bá béèrè question kò lè pọ̀ ní kó pààyàn náà, ọ̀ ní kó pè é kó call all the 15 people that have the confidence to hold weapon in front of Mohbad. Call all of them, put them in a place, ask them question. Not say they no do, they put your own under the carpet. No, na you let them keep am there. As you dey submit am, you dey post am online. And by you using this new change that anybody can post something and it will draw the attentions of millions. Everybody know what is right and they know what is wrong. The person that wants to do what is wrong will look at how much money, èló ló fún mi gan tó fẹ́ fi bà ayé mi jẹ́.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Because gbogbo èèyàn ti rí pé ó ti submit affidavit, kí ló wà nú ẹ̀? Let you understand, things will be done. Our government in Nigeria, they came up all of a sudden to say, okay, the tariffs of electricity is times 3 or times 5. The people in Nigeria have accepted it. They didn't increase their salary. They didn't increase anything. There's no anything. But the electricity that you're buying for 5,000 naira before, you'll be buying it that same for 15,000. Why are they not asking for accountability? Why? Why are they convenient and just fine with it? And that is the problem that we have. All the petitions that Baba have put out there, everything. Okay, I was reading the petition. I was reading a petition and I discovered that when they were writing the petition to the IG, they didn't even use a real name to write petition. Ó fẹ́ kọ petition against èèyàn, ó fi Samsung. Who is Samsung? For them to invite, is Samsung a legal name? And I'm asking a question. Why has Baba not petitioned Mohbad's lawyer? Is it only when he was alive that that lawyer is supposed to represent this young man?
Thank you. Thank you. I actually asked Grexy tonight.
If they are shouting bully, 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 that lawyer is supposed to be in the best position to tell us what bully means to Mohbad.
I said to him,
Why are we fooling ourselves?
Wọ́n wá ń gbá àwọn èèyàn láàrin wa. They are having reasons to be writing petitions against people and they are really like ready to persecute them. Veron is there, Arifa is there.
See, Sele, listen.
It's a mess.
I feel your passion. Okay. I've known you from Yeye Kudi's platform. Okay, I know you're passionate about this. You want justice, I want justice. But when you hire a lawyer to do something, you tell the lawyer what you want, and then the lawyer will advise you the pros and cons of what you want. What I'm saying now is that Baba is not doing the right thing. Honestly, there's so many links to justice. For example, Wunmi had the audacity, the impunity, the guts to call Baba and say to him, "Baba, ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa Mohbad." That is, wait, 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 let me finish now.
Ah, yes, man. I called Baba. Let me tell you something. I called Baba. I called Baba that time. I spoke to Baba Mohbad that time. Baba, níbo lẹ wà? Baba said he's on the mountain. Mo ní Baba, àdúrà yín ti gbà.
Okay.
You understand when Yoruba tell you pé àdúrà yín ti gbà? Because people are not hearing Wumi's voice since September. She's not coming out. Àwọn èèyàn ò dá mọ̀. You understand? Everywhere she goes, she's hiding her face. But she came out to accuse you for buying the person that she is the first person that is supposed to tell us. And then, oh yeah, ó sọ pé mi mo pa, ẹ yá máa bọ̀ station wá lọ sọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá sọ tí mo ṣe pa. Simple. Case ti bẹ̀rẹ̀. But instead of it, some people started using Baba's name to make money.
Sele, relax.
Some people started using the case to make money, and they were convenient with it.
Sele, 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 relax, relax. Sele, relax, relax, relax. So that is one.